Ẹ̀yin èèyàn mi jákèjádò àgbáyé, mo kí yín o. Báwo lọ̀dọ̀ yín lọ́hùn-ún? Ṣàlàáfíà lẹ́wà? Mo nígbàgbọ́ pé àlàáfíà ni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Tèmi tí yín ní ti tòótọ́ ní dédé àsìkò yìí. Mo fẹ́ ká jọ ṣàgbéyẹ̀wò nǹkan méjì kan lórí ètò yìí ní dédé àsìkò yìí ni. Kí sì ni nǹkan náà? Ó jẹ́ ìròyìn méjì kan tó jẹyọ tó sì jọ kàn mí kàn yín kan gbogbo wa, nítorí pé wọ́n ní wọn abájìjọ rò gígún onígún, àwọn míì á sì sọ pé wọn abájìjọ wò gígún nígún. Tèmi tí ń tòótọ́, ẹ máa bá mi kà lọ. Nínú ìròyìn kan tó jẹ jáde lẹ́yìn ìgbà tí a ti rí àkọsílẹ̀ ìfẹ̀sùnkanni kan tó kọ́kọ́ wáyé níjọ́ kìíní àná pẹ̀lú Bàbá Ìjẹ̀ṣà tó jẹ́ òṣèré tíátà, ìfẹ̀sùnkanni míì tún ti bẹ́lẹ̀. Wọ́n ti gbá òṣèré tíátà kan tó náà dìde bọ̀ mú ṣínkún, wọ́n ló fipá fi kíní pọ̀npọ́lọ́tọ̀ ìtàn ẹ̀ dábìrà sọmọbìnrin kékeré kan lára. Bó ló ṣe jẹ́, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ròyìn yẹn gan-an lónìsàn. Ó ní nǹkan kankan tá a fẹ́ fàyọ lórí ẹ̀.
Nǹkan dé, wọ́n ti tún mú òṣèré tíátà míì fẹ̀sùn ìfipábánilòpọ̀. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Ògùn ti bá afurasí ọ̀daràn kan tó jẹ́ ọ̀kan nínú àwọn onítìátà tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà bọ̀ nílẹ̀ wa, Ọ̀gbẹ́ni Praise. Ẹ̀sùn tí wọ́n fi kan géńdé ẹni 30 ọdún ọ̀hún ni pé ó fipá bá ọmọdébìnrin ọmọ ọdún 14 kan láṣepọ̀, ó sì ṣọmọ ọ̀hún yánkanyànkan.
Ọmọ ọdún 14.
Ọmọlọ́lá Odùtọ́lá tó sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde sójú òpó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lórí ẹ̀rọ ayélujára. Ó ní lọ́jọ́ wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù karùn-ún tá a wà yìí, nígbà tí àwọn ọmọléèwé wà nínú ọlídé àyájọ́ àwọn òṣìṣẹ́, ọjọ́ náà làwọn òbí àgbà ọ̀dọ́mọbìnrin tí wọ́n forúkọ bò láṣìírí ọ̀hún ké gbàjarè wá sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Mòwe. Wọ́n láwọn ń wá ọmọ ọmọ àwọn. Láti ọjọ́ 27 oṣù kẹrin ọdún yìí ló ti jáde nílé, bíi pé ó ń ṣeré ládùúgbò làwọn kọ́kọ́ pè é, àfi bó ṣe di mí ọ̀kẹ́rẹ́ tí wọ́n wá títí tí wọn kò sì rí i, wọn ò sì mọbi tó wọlé sí. Àmọ́ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìdààmú àti ìsapá, wọn láwọn pàpà rí ọmọbìnrin náà. Ó jẹ́wọ́ pé Praise ló mú òun sọ́dọ̀, níṣẹ́ ló jí òun gbé tó sì bẹ̀rẹ̀ sí í dáná ìbálòpọ̀ sóun lábẹ́. Nígbà tí wọ́n sì yẹ abẹ́ ọmọ ọ̀hún wò, wọ́n rí i pé ó ti dégbò, ẹ̀jẹ̀ sì ń jáde lójú ara rẹ̀. Lọ́gán làwọn ọlọ́pàá ti tọpasẹ̀ afurasí ọ̀daràn yìí lọ, tí wọ́n sì fi páńpẹ́ òfin gbé e. Bákan náà ni wọ́n ṣètò láti gbé ọmọbìnrin tó kàgbákò ìbásùn ọ̀ràn yìí lọ sílé ìwòsàn ìjọba fún àyẹ̀wò àti ìtọ́jú tó péye. Ṣá wọ́n ti taari afurasí yìí sí àkàtà àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ lólú iléeṣẹ́ ọlọ́pàá Ògùn tó wà lélẹ́wé ẹran fún ìwádìí tó rinlẹ̀. Odùtọ́lá ní àwọn kò ní í gbà kẹ́nikẹ́ni fojú ọmọdé ráre tàbí ṣe wọ́n báṣubàṣu. Wọn láwọn máa wọ́ Praise déwájú adájọ́ láìpẹ́ tíwádìí bá ti parí. Ẹ ó rántí pé ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn ni wọ́n fẹ̀sùn kan ìlú-mọ̀ọ́ká òṣèré tíátà ilé wa àti adẹ́rìn-pọ̀ṣónú ní James Ọlárẹ̀wájú táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà fún irú ẹ̀sùn yìí. Àbárèbábọ̀ ẹ̀sùn àti ìgbẹ́jọ́, ilé-ẹjọ́ pàṣẹ kí wọ́n ju ọkùnrin náà sẹ́wọ̀n ọdún 16. Wọ́n ló jẹ̀bi ṣíṣeré gélé pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 14 kan. Àmọ́ ṣá o, Bàbá Ìjẹ̀ṣà ti pẹjọ́ kò tẹ́mi lọ́rùn, ìgbẹ́jọ́ sì ti ń lọ lọ́wọ́.
Tó bọ̀dá Faith, ẹ ṣeun fún ìkànnì Aláròyé. N tí mo fẹ́ ká fàyọ ń bì, lóòótọ́ ariwo máa ń pọ̀ jù lórí àwọn òṣèré tíátà. Wọ́n ní oríṣiríṣi ìwà pálapàla lẹ́ẹ̀bà lọ́wọ́ wọn, ṣùgbọ́n èmi máa ń sọ kinní kan wípé kò síbi tí ò sí, ṣùgbọ́n àwọn àbùkù wọ́n ní kò ní èèyàn méjì tí ń wá ká bí kò sí ẹni tó bá lórúkọ. Ìdí rèé tó fi jẹ́ pé ó yẹ kéèyàn máa sọ́lẹ̀tẹ̀ sọ́rìnrìn ní gbogbo ọjọ́ ni. Ẹ wo ọkùnrin tí wọ́n pè ní Praise, wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ni nínú òṣèré tíátà, ṣùgbọ́n ẹni tó ń wá orúkọ Tó ń wá àti jẹ́yàn, ṣérú ìwà pálapàla bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n máa bá lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀? Lóòótọ́ wọ́n sì ní ìfẹ̀sùnkanni sí ni, ṣùgbọ́n wọ́n ní ẹni tá a pè lólè tó ń gbọ́ ọmọ ewúrẹ́ jó, ṣé àwọn pé ó ń fẹ́ máa jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ń fẹsẹ̀ méjèèjì tìrò. Ṣùgbọ́n báyìí wọ́n ní ìfimúfínlẹ̀ àti ìponilọ́fun yọ̀yọ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí ní olúléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tí ń bẹ ní Eléwéran. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ ń lọ gangan rèé láwùjọ wa, kí ni tó máa ń kó sínú àwọn ọkùnrin tí ẹ pé ní táwọn fẹ́ràn láti máa ṣe ni pé bí wọ́n ṣe máa bá mọ̀jẹ̀sín lájọṣepọ̀ tipátipá, tí kinní pọ̀npọ́lọ́tàn wọn yìí jẹ́ kí wọ́n lè ro àròjinlẹ̀, àfi kí wọ́n máa hùwà tí yóò jẹ́ kí wọ́n máa wò wọ́n bí aláìníròònú. Nítorí pé kinní yìí máa ń dùn mí tí n bá wò ó ńgbà míì tàbí tí n bá gbọ́ nínú ìròyìn, kì í ṣe àkọ́kọ́ irú ẹ̀ rèé. Ṣùgbọ́n irú àwọn ìwà bí eléyìí ó jẹ́ ohun tó máa ń kù díẹ̀ káàtó nírú àwùjọ wa. Àwọn òṣèré tíátà wọ́n jẹ́ ara àwọn tí ẹ pé wọ́n máa ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe láwùjọ. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ fíìmù tí wọ́n ń ṣe, àwọn míì á máa bẹnu àtẹ́lu ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ wípé ó jẹ́ ọ̀nà láti tún máa fi kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ní ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà a sì tún máa lo ohun tí wọ́n ń pè ní fake life, tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ máa wò wọ́n gẹ́gẹ́ bí àwòkọ́ṣe sáré àsáforígbági. Gbogbo eléyìí ó ń ṣàfihàn wípé ẹni tó yẹ ká máa rí ní àríwòkọ́ṣe tàbí àríwòṣe rẹ̀ tó wá jẹ́ pé òun gan la wá ń bá nídìí tó kù díẹ̀ káàtó, ó jẹ́ ohun tí ò dáa tó. Èmi ó kàn rọ lóòótọ́, kò sídìí iṣẹ́ tí irú ẹ̀ ò sí, kò sídìí iṣẹ́ tí irú ẹ̀ ò sí, à ń rírú ẹ̀ káàkiri káàkiri. Ṣùgbọ́n oníkálukú ló yẹ kó tún wà rẹ̀ ṣe, torí oníkálukú ló ń ṣojú ìdílé rẹ̀, mọ̀lẹ́bí rẹ̀ àti ara rẹ̀ fúnra rẹ̀ níbikíbi tó bá bá rẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ pé kájókọ tó dùn lẹ̀ dọ́mọ. Ẹ wo irú Praise báyìí, ó ti wọnú ìròyìn náà nìyẹn. Irú ìwà tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kàn báyìí ó sì wà ńbẹ̀ tí wọ́n sì ń pò lọ́fun yọ̀yọ̀ lọ́wọ́. Ṣùgbọ́n o, àmọ̀ràn mi rèé fún gbogbo ẹnikẹ́ni tó pe rẹ̀ lọ́kùnrin. Béèyàn bá fẹ́ débi pàtàkì láyé, àwọn nǹkan kan wà tó yẹ kéèyàn máa ṣọ́ra fún. Àwọn nǹkan kan wà tó yẹ kéèyàn ó máa dira rẹ̀ mú gírígírí. Wọ́n pe kinní kan ní self-discipline. Ọ̀pọ̀lọpọ̀ ò lè control ohun tí ń bẹ ní pọ̀npọ́lọ́ tantan rẹ̀ nítorí wípé kí ni ìṣekúṣe tí ó ṣe ó ti gba ọpọlọ rẹ̀ lọ. Ìyẹn gbọ́ tìtàn ó jókòó, kí lè ròyìn lórí ẹ̀, torí ó jẹ́ ohun tó bà nínú jẹ́ gbà nírú àwùjọ wa pé a sì ń rí àwọn ọkùnrin, bóyá ìjìyà tí wọ́n sì ń fún wọn ní ò tó, bóyá kí wọ́n túbọ̀ gbé àwọn òfin àti ìlànà tuntun míì kalẹ̀ eléyìí tí ó lè wáwọ́ irú àwọn èèyàn báyìí bọlẹ̀. Bóyá ká sọ pé ìyà yẹn bẹ́ẹ̀ kankan lọ sọ́gbà ẹ̀wọ̀n tàbí kán jìyà iye ọdún báyìí, bóyá yẹn ò tó, bóyá ẹjọ́ kú ni wọ́n sì fẹ́ kí wọ́n máa dá fún wọn lórí eléyìí, nítorí ọmọ tẹ́ ẹ ṣerú eléyìí fún, trauma ẹ̀ ò lè kú ònú ara ẹ̀ láéláé. Ọjọ́ iwájú àwọn ọmọ ọlọ́mọ sì lẹ fẹ́ máa bàjẹ́ yìí o. Bẹ́yìn bá tiẹ̀ lẹ́ẹ̀ láyé eré gbé, ṣó yẹ kó jẹ́ ọmọ ọlọ́mọ? Má sì tún rọ àwọn òbí náà kí wọ́n túbọ̀ máa kọ́ àwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́ tó yè kooro, nítorí wípé àwọn ọmọbìnrin yìí náà wọ́n nílò láti jẹ́ kó mọ̀ pé ó lójú aṣọ tó yẹ kí wọ́n máa wọ̀, kì í ṣe àwọn aṣọ tí ó máa ṣí ìhòòhò ara wọn sílẹ̀. Látara èyí, ó lè mú kí àwọn èèyàn garangaran yẹn ó fọgbọ́n tàn wọ́n láti lè gba ìbálé wọn, kódà láti lè fipá bá wọn lájọṣepọ̀, èyí tí ò sì kì í mọ́gbọ́n dání, kì í mọ́gbọ́n dání. Torí ìdí èyí, èmi ó rọ àwọn òbí láti túbọ̀ mú iṣẹ́ ṣe lórí eléyìí. Bákan náà, ọmọbìnrin, mo rí ìgbà mo wà ní kékeré, mo rí obìnrin kan ní àdúgbò àwọn jẹ́ neighbor. Ọmọbìnrin yẹn bó bá ń lọ ibikíbi báyìí, àwọn òbí rẹ̀ á rí i dájú pé àbúrò rẹ̀ tó jẹ́ ọkùnrin wọn jọ lọ ni. Nípasẹ̀ èyí, á dínwọ́ onírúurú ìwà gálagàla tó lè fẹ́ wù, torí obìnrin náà, àwọn náà máa ń wo ọkùnrin láwọn bòmíì, nítorí àwọn tí wọ́n ń gbọ́ látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ wọn, eléyìí tá à ń pè ní influence látọ̀dọ̀ àwọn akẹgbẹ́ wọn níléèwé tàbí láwùjọ. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, nínú àbójútó tó yè kooro, eléyìí á túbọ̀ ràn wọ́n lọ́wọ́. Èmi ò ní wípé ọmọbìnrin yìí pé wọn ò tọ́ sọ́nà tàbí wọn, ṣùgbọ́n èmi ń sọ ọ́ lọ́nà tó jẹ́ pé Á tún fi túbọ̀ máa tún tẹra mọ́ iṣẹ́ púpọ̀ láti ṣe, torí iṣẹ́ wà fún ni láti ṣe gẹ́gẹ́ bí òbí. Ìyẹn bẹ́ẹ̀ gbọ́ títọ̀ jókòó. Orúkọ tá a bá jẹ́, tá a bá kọ́, tá a bá wù níwà, ayé ò ní gbàgbé ẹ̀ láéláé àti láéláé. Tọ́ èkejì bí rẹ̀ léléyìí. Ǹjẹ́ lẹ mọ̀ wípé ní Nàìjíríà, àwọn tí iye wọn jẹ́ 68, 58, ní àwọn tó jẹ́ gómìnà ìpínlẹ̀ tí wọ́n ti kówó ìlú mì bíi kàlòkàlò? Kí ló bí eléyìí? Lẹ́yìn tí ọ̀rọ̀ ti gómìnà ìpínlẹ̀ Kogi tẹ́lẹ̀ rí, Yahaya Bello, eléyìí tí ó sanwó àwọn ọmọ rẹ̀ sílẹ̀ tí wọ́n fi parí iléèwé, tó sì jẹun tó kù díẹ̀ káàtó, tájọ EFCC fi ní àá irú eléyìí ò yẹ kó máa wáyé nírú àwùjọ wa nígbà táwọn kan ò tiẹ̀ tí mọ̀ tán jẹ tí wọ́n ti ń sanwó ọmọ rẹ̀ lẹ̀. Àkàṣe irú ìwà báyìí, bí wọn ò bá gbógun tì í nírú àwùjọ wa, á túbọ̀ máa tẹ̀síwájú ni, tí ò sì ní rodò lọ ọmọ mi, tí ò ní lè wọ̀ sin bí ọbẹ̀ páànù. Ẹ wá gbọ́, àwọn 68 yẹn, kí ni ìròyìn sọ nípa wọn? Kí n tó wá mú jáde fún yín àti orúkọ wọn gan tìka lára wọn. Mo fẹ́ fi àsìkò yìí ṣàlàyé nípa ọkùnrin kan tí wọ́n ń pè ní Àlàní Nightingale. Àlàní Nightingale, ó jẹ́ olórin ọmọ Yorùbá ni, ọmọ ilẹ̀ adúláwọ̀ sì ló jẹ́. Ó ti ṣiṣẹ́ takuntakun nídìí iṣẹ́ orin bẹ́ẹ̀, bákan náà ó ti lọ sọ́tún lọ sósẹ̀, ṣùgbọ́n mo fẹ́ play orin ẹ̀ kan fún yín. Mo fẹ́ ká wo nǹkan kankan láti bẹ̀. Kí ni nǹkan náà? Orin Àlàní Nightingale eléyìí tí ó túbọ̀ ń múṣẹ́ ṣe lé lórí lọ́wọ́ lójú méjèèjì, ṣùgbọ́n ẹ kọ́kọ́ gbọ́ ọ́díò yìí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ jẹ̀gbádùn ẹ̀ díẹ̀ ká tó máa tẹ̀síwájú.
Òní lónìí ń jẹ́ wọn gbọ́ mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sín. Ọba dúró dè mí, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà kẹ́yìn. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà ìpalámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọ̀dẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Ẹ má ì tí ì gbé kúrò, mo ní àlàyé ọ̀rọ̀ kan fún yín. Gbogbo wa là ń gbàdúrà kí a kọ́lé mọ́lé ralẹ̀ mọ́lẹ̀. Al Isnad Home and Properties ní àwọn nǹkan tí wọ́n fi ṣàrà ọ̀tọ̀ nínú àwọn tó ń ṣe iṣẹ́ real estate. Kí n tó sọ àwọn nǹkan náà, Al Isnad Home and Properties jẹ́ ilé iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Wọ́n ń talẹ̀ talé ralẹ̀ ralé bánikọ́lé ṣètò ìkọ́lé. Kódà ilẹ̀ oko tó fi mọ́ ṣíṣe àbójútó rẹ̀ kò gbẹ́yìn nínú iṣẹ́ wọn. Ọ̀pọ̀ ará ìlú òyìnbó àtilẹ̀ yìí ló ń fọwọ́ wọn sọ̀yà torí pé wọ́n ti dán Al Isnad Home and Properties wò, wọ́n sì lóòótọ́. Ọ́fíìsì Al-Isnad Home and Properties wà ní kìlómítà 42 Lagos Ìbàdàn Expressway, opposite AP filling station, Mòwe, Ogun State. Àwọn ibi tí a nílẹ̀ sí tó fi mọ́ iye tí a ń tà rèé. Ilẹ̀ orílẹ̀ oko community tí a ń tà ní ₦2 million ti di ₦1 million lásìkò promo olóṣù kan yìí. Bí ilẹ̀ oko tí ẹ bá rà bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni discount ṣe wà sí. Bí ẹ bá ra 1 to 2 acres, ₦1.2 million ní éka kọ̀ọ̀kan. Bí ẹ bá ra 3 to 5 acres, ₦1 million ní éka kọ̀ọ̀kan. 6 to 10 acres, ₦900,000 ní éka kọ̀ọ̀kan. 11 to 15 acres, ₦800,000 ní éka kọ̀ọ̀kan. 15 to 20 acres, ₦700,000 ní éka kọ̀ọ̀kan. 21 to 25 acres, ₦600,000 ní éka kọ̀ọ̀kan. 25 to 30 acres, ₦500,000 ní éka kọ̀ọ̀kan. Ilẹ̀ Ọbáfẹ́mi Owódé, 800,000 ní tẹ́lẹ̀, ní báyìí 500,000. Ti Abẹ́òkúta, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Àṣepa, ₦600,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí. Oníjàpá, ₦700,000 ní tẹ́lẹ̀, ₦500,000 ní báyìí.
Ògèrè, ₦1.2 million ní tẹ́lẹ̀, 750,000 ní báyìí. Ìjẹ̀bú Òde, ₦900,000 ní tẹ́lẹ̀, ₦600,000 ní báyìí. Ṣìmáwá, ₦3.8 million ní báyìí. Ilẹ̀ tó wà ní Ìṣàrà, Ṣàpàdé, Àtànwódé. Àsìkò yìí gan tí í ṣe oṣù April ní promo olóṣù kan yìí wà fún o. Ní ti farmland wa láti Lagos Island sí orílẹ̀ oko, 58 minutes drive ní. Láti Lagos Island sí Ọbáfẹ́, 1 hour péré ní. Láti Mòwe, 20 minutes drive. Láti Abẹ́òkúta, 30 minutes drive. Ṣàgámù, 20 minutes drive. Ìyẹn fi hàn pé ó rọrùn láti débẹ̀ láti ibi tí ẹ bá ti ń bọ̀. Láti kàn sí iléeṣẹ́ Alisnad Home and Properties, 09129859600 tàbí 08183909501 tàbí 08108764604. Al-Isnad Home and Properties, wọ́n dìídì máyé rọrùn ní. Ẹ tètè wá ní dúkìá lónìí nítorí ọ̀la.
Orin Àlàní Nightingale nìyẹn, díẹ̀ lára rẹ̀ la sáré play fún yín yẹn. Ṣe fẹ́ gbọ́? Ẹ wò ó, màá play ẹ̀ fún yín dáadáa ní ìparí orin yìí, ní ìparí ètò yìí, tẹ́ gbọ́ orin yẹn dáadáa. Ní kẹ́ mọ̀ pé Àlàní Nightingale, ẹ wo bí èdè Yorùbá ṣe dùn lẹ́nu ẹ̀ tó, bó tiẹ̀ jẹ́ pé ó ti pé ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti kúrò ní Nàìjíríà lọ sókè òkun, ó dẹ̀ ti lọ káàkiri àwọn orílẹ̀-èdè. Tèmi tí ń tòótọ́, a sì ń bọ̀ lórí ẹ̀, ìyẹn gbọ́ títà ó jókòó. Tọ́ ẹ já padà sínú àlàyé ọ̀rọ̀ gan lẹ́kùnrẹ́rẹ́ tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn tó ti jẹ gómìnà, tó sì jẹ́ pé tí wọn ò mọ̀ ju pé kí wọ́n ṣáà ti bámbámú ni mo yó ni èmi ò mọ̀ bóyá ebi ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Àwọn tí iye wọn tó jẹ́ 58, 58, tí wọ́n sì jẹ́ àwọn gómìnà tí wọ́n ti kówó ìlú mì láwọn ọ̀nà kan. Àjọ EFCC wá wò sùnsùnsùn, wọ́n ní àwọn ò fòkọ wọn síta káwọn èèyàn lè mọ bí wọ́n ṣe pọ̀ tó. Èèyàn 58 tó ti kó owó ìlú mì tí wọ́n ní rẹ́kọ̀dù ẹ̀ pé lójú méjèèjì pé wọ́n lọ wọ́n jẹ̀bi ẹ̀sùn náà. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
EFCC kéde orúkọ àwọn gómìnà 68 tí wọ́n kó bìtìbìtì owó jẹ lásìkò wọn. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu, ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù àti jìbìtì lílù nílẹ̀ wa, Economic and Financial Crimes Commission (EFCC), ti kéde pé ó kéré tán 68 lára àwọn tó ti ṣe gómìnà tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí ní ìwádìí àwọn ti fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n kówó rọ̀gùnrọ̀gùn jẹ nígbà tí wọ́n fi wà lórí àlééfà nípínlẹ̀ kówá wọn. Àròpọ̀ owó tí iye rẹ̀ tó tírílíọ̀nù 2 ó lé bílíọ̀nù 47 náírà, 2.187 trillion, Wọ́n jalè rẹ̀.
Kí ló dé?
Nínú àtẹ̀jáde kan tí EFCC fi léde lórí ìkànnì ayélujára wọn lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2024 yìí, níbẹ̀ ni wọ́n ti to orúkọ àti ìpínlẹ̀ ọ̀kọ̀ọ̀kan àwọn gómìnà tọ́rọ̀ náà kàn lẹ́sẹẹsẹ.
Ẹ wò kán tó bẹ̀rẹ̀ sí tó, ẹ̀yin náà wájú trillions tí wọ́n pè yẹn. Ẹ wo trillion, kì í ṣe mílíọ̀n, kì í ṣe bílíọ̀n o, trillion. Ẹ mọ iye tá a máa kàn ká tó kan ordinary billion lásán, ká tó wá máa sọ̀rọ̀ trillion. Wá ní òkè orílẹ̀-èdè ibi tó dé lónìí, ó máa burú. Reason ni pé àwọn kan ní ń dá kó, àwọn kan ní ń dá jẹ. Ẹ̀yin náà gbọ́ ilé yìí, ẹ wá wòye wọn gan lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n láwọn sì ń tanná wòdì gbogbo wọn lọ́wọ́. EFCC ní àwọn gómìnà tí wọ́n ń sọ yìí kì í ṣe àwọn tó ṣẹ̀ṣẹ̀ kúrò nípò nìkan, àmọ́ àwọn tó ti ṣàkóso bọ̀ látìgbà tí Nàìjíríà ti kúrò lábẹ́ ìjọba ológun lọ́dún 1999 ni. Àjọ náà ní ó kéré tán gómìnà bíi 190, 170, láti ní láti 1999 títí kan àwọn méjìdínlógún tí wọ́n ṣe adelé gómìnà, àwọn 54, 114, tí wọ́n ṣe sáà méjì méjì, àtàwọn tí ilé-ẹjọ́ gé sáà ìṣàkóso wọn kúrú tí wọ́n yọ nípò, àtàwọn tí wọ́n ti kú pàápàá.
170 governors.
Àmọ́ mẹ́rin péré láàrin àwọn 68 tí wọn kò lè rí èpè ìkówójẹṣẹ́ yìí ní EFCC sì ṣàṣeyọrí láti gba ìdájọ́ lòdì sí wọn, torí ẹjọ́ àwọn mẹ́rin ọ̀hún ti rìnrìn àjò dé Supreme Court níbi tẹ́jọ́ máa ń pẹ̀kun sí, tí wọ́n sì ti dá wọn lẹ́bi. Àwọn mẹ́rin ọ̀hún ni Olóyè Lucky Igbinedion tìpínlẹ̀ Edo, Olóògbé DSP Alamieyeseigha ní Bayelsa, Alàgbà.
Jolly Nyame ti ìpínlẹ̀ Taraba àti Joshua Dariye láti Plateau. Ẹ ó rántí pé lásìkò ìṣèjọba Muhammadu Buhari tó kọjá ló yọ Dariye àti Nyame kúrò lọ́gbà ẹ̀wọ̀n Níbi tí wọ́n ti ń faṣọ péńpé ọba lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Àrántí.
Orúkọ àwọn gómìnà tó gbọ́n owó gbẹ ní kótó ọba nípìnlẹ̀ wọn ọ̀hún àti iye tí wọ́n ṣírò sí wọn lọ́rùn ní olóògbé Abubakar Audu, ìpínlẹ̀ Kogi, bílíọ̀nù 11 dín díẹ̀, 10.966 billion.
Billion.
Yahaya Bello láti Kogi, 80 bílíọ̀nù lé díẹ̀, 80.2 billion. Idris Wada, Kogi, 500 million. Ní ìpínlẹ̀ Èkìtì tí èèyàn inú rẹ̀ kò fi bẹ́ẹ̀ tó nǹkan, Peter Ayọ̀ Bílíọ̀nù 7 dín ṣíún, 6.9 billion.
Fáyọ̀ṣe.
Nígbà tí Káyọ̀dé Fáyẹmí, ìpínlẹ̀ Èkìtì, bílíọ̀nù 4 náírà ni wọ́n ló pòórá mọ́ ọ lọ́wọ́. Rashidi Ládọjà nípínlẹ̀ Ọ̀yọ́, 4.7 billion.
Four point
Christopher Alao Akala tó ti dolóògbé láti ìpínlẹ̀ Ọ̀yọ́, 11.5 billion. Chimaroke Nnamani láti Enugu, bílíọ̀nù 5 ó lé ló sọnù mọ́ ọ lọ́wọ́, 5.3 billion. Sullivan Chime láti Enugu kan náà, mílíọ̀nù 450, 450 million ní tiẹ̀. Theodore Orji àtàwọn ọmọ rẹ̀ nípínlẹ̀ Abia, 650 bílíọ̀nù dín díẹ̀, 551 billion ló sọnù mọ́ wọn lọ́wọ́. Àwọn yòókù ní Abdullahi Adamu láti Nasarawa, 15 billion. Joshua Dariye, Plateau, 1.16 billion. Timipre Sylva, Bayelsa, 19.2 billion. Danjuma Goje láti Gombe, 5 billion. Aliyu Wamako, Sokoto, 15 billion. Sule Lamido láti ìpínlẹ̀ Jigawa, 1.35 billion. Saminu Turaki, Jigawa kan náà, 36 billion. Bello Matawalle ní Zamfara, 70 billion. Lucky Igbinedion láti Edo, 4.5 billion. Musa Kwankwaso láti Kano, 10 billion. Peter Odili láti ìpínlẹ̀ Rivers, 1,000 billion. Jolly Nyame láti Taraba, 1.64 billion. James Ngilari láti Adamawa, 167 million. Abdulaziz Yari láti Zamfara, 84 billion. Godswill Akpabio láti Akwa Ibom, 100 billion. Abdul Fatai Ahmed ní Kwara, 9 billion. Ali Modu Sheriff láti Borno, 300 billion. Willie Obiano ní Anambra, 43 billion. Ibrahim Dankwambo, Gombe, 1.3 billion. Darius Ishaku láti Taraba, 39 billion. Ramalan Yero láti Kaduna, 700 million. Achike Ndewa láti ìpínlẹ̀ Imo, 350 million. Rochas Okorocha láti Imo, 10.8 billion. James Ibori, Delta, 40 billion. DSP Alamieyeseigha tó ti dolóògbé, 2.655 billion. Gabriel Suswam láti ìpínlẹ̀ Benue, 3.111 billion. Samuel Ortom láti Benue kan náà, 107 billion. Murtala Nyako láti Adamawa, 29 billion. Abdulkadir Kure láti Niger, 600 million. Babangida Aliyu láti Niger, 4 billion. Ibrahim Shekarau láti Kano, 950 million. Adamu Aliero láti Kebbi, 10 billion. Usman Dakingari àti ìyàwó rẹ̀, 5.8 billion. Atahiru Bafarawa láti Sokoto, 19.6 billion. Jonah Jang ní ìpínlẹ̀ Plateau, 6.3 billion. Aliyu Doma láti Nasarawa, 8 billion. Tanko Almakura láti Nasarawa, 4 billion. Boni Haruna láti Adamawa, 93 billion. Bindo Jibrila láti Adamawa, 62 billion. Adamu Muazu láti Bauchi, 13 billion. Isa Yuguda láti Bauchi, 212 billion. Muhammed Abubakar láti Bauchi kan náà, 8.5 billion.
Ẹ̀yin ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ adúrú òbítíbitì owó.
Ẹ ṣeun bọ̀dá Faith. Ẹ wo adúrú òbítíbitì owó, òbítíbitì owó. Tá a bá kó owó yẹn jọ, 1 billion lásán, kódà 500 million náà, gbogbo 500 million gan níbẹ̀, tá a bá kó, tá a bá gbé yẹ̀wò, kò ní tó máa ṣe nínú ìlú ni. Ìgbà tán dẹ̀ ń dárúkọ páwọn wọ̀nyí kó owó jẹ, ìlú ò tí ì burú tó báyìí o, owó sì nìyí gbà yẹn jù sí o. Ẹ wo owó tí wọ́n kó náà, àwa ní kó dáa, a ní kí ṣé èso tọmọ tálíkà ló gbé, tí mẹ̀kúnnù ló gbé gbogbo ẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe bó ní ààrẹ tó ṣe kọjá, ààrẹ Muhammadu Buhari ló fa àwọn Nyame àbí kí wọ́n porúkọ ẹ̀, ló kó wọn jáde nínú ọgbà ẹ̀wọ̀n tí wọ́n wà ńgbà náà. Kò sí ọmọ aláìjẹyàn nìkan ló sábà máa ń jẹ ìyà gbé, ṣùgbọ́n àwọn tó bá jẹ́ kínní, wọ́n á wọ ọgbọ́n fi dọ́gbọ́n wọn láàrin ara wọn ni. Dìgbà wo èyí sì ń pani lẹ́kún? Béèyàn bá wò ó sùnsùnsùnsùnsùn pẹ̀lú gbogbo nǹkan wọ̀nyí, èèyàn á wò ó títí pé ẹ dákun o, irú orílẹ̀-èdè wo gan-an ló ń bára òun yìí? Ǹjẹ́ wàá jẹ́ orílẹ̀-èdè tó yẹ kí òun tiẹ̀ sọ pé òun ò lè mọ fọwọ́ ẹ̀ gbóyà níbikíbi? Ṣe rò pé gbogbo bá ṣe ń kówó yìí, ṣe rò pé àwọn nìkan ni? Ṣèbẹ́nu àwọn tí wọ́n mú ni? Tá a bá wò dáadáa, àwọn míì á wà tó jẹ́ pé òun ò fọwọ́ bo tiwọn mọ́lẹ̀. Ṣe gbàgbé tọ́gá àjọ EFCC sọ ni tó ní Yahaya Bello ó ti kọ́ pé kó wà sọ́fíìsì òun, ṣùgbọ́n látara pé bí yóò ń bẹ̀rù òun tún ní òkè fọkànbalẹ̀, tó o bá wá gan, màá ṣílẹ̀kùn ẹ̀yìn fún ọ, á jọ jókòó sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n síbẹ̀ ńkọ́, gbà tó di pé èèyàn dáhùn náà nínú bá bíi pé pẹ̀lú irú ipò tó ń dìmú, wọ́n jẹ́wọ́ fún ọ, tó wá ṣẹ̀ dé ipò tó wà tó tí nǹkan dé lónìí báyìí, tí yẹn sì júbẹ̀ woro. Ìgbà tí wọ́n ní sẹ̀ àwọn bá ná tán bí owó. Gbogbo eléyìí ò lè ṣe àǹfààní tó gún mọ́ nílẹ̀ yìí rárá àti rárá ni. So gbogbo àwọn adarí tí ìfẹ́nú tara wọn nìkan ni wọ́n mọ̀. Bámúbámú ni mo yú, èmi ò mọ̀ bóyá bí pọmọ ẹnì kọ̀ọ̀kan ní ọ̀rọ̀ wọn. Ò bá ní, ò bá mọ̀ ní, ò bá jẹun, ò bá mọ̀ jẹun, àdúgbò kan ìbá níná, wọn bá mọ̀ níná, ìyà burúkú ìbá mọ̀ jẹ wọ́n, ṣáyé nìyẹn. Ìfẹ́ tara ẹni nìkan la rí gbogbo nǹkan wọ̀nyí sí. Ìfẹ́ tara ẹni nìkan la rí sí. Torí àwọn nìkan ni wọ́n fẹ́ máa dá ní, ni wọ́n dẹ̀ fẹ́ máa dá àǹfààní jẹ. And tá bá dẹ̀ ní àwò, ẹ ti lówó ná tẹ́lẹ̀tẹ́lẹ̀, owó tẹ̀ ń rí gan nípò, owó security vote ní igbá kan ní tẹ̀ ń rí, kì í ṣe kèrèmí, àfi kẹ́ ẹ tún ranjú bọ́bọ́bọ́ kẹ́ ẹ tún jí tìlú kó. Ṣé tó bá jẹ́ bẹ́ẹ̀ làwọn orílẹ̀-èdè tẹ́ máa ń sá lọ tẹ̀ ń kó owó yẹn lọ náà, ká níbẹ̀ ni wọ́n ṣe ń ṣe ni, ṣé mọ̀ bọ́dọ̀ wọn bẹ́ẹ̀? Ẹ lè bá bẹ́ẹ̀. Àwọn wo ni wọ́n hoard dọ́là pamọ́ sílé? Àwọn iná lẹ́ẹ̀bà ń bẹ̀. Ṣé mi ni mo fẹ́ wọn kó dọ́là pamọ́? Àbẹ́yìn? Àwọn iná ni. Àwọn iná ni o. Àjọ EFCC náà wọ́n jáde, wọ́n láwọn ń ṣiṣẹ́. Ilé ẹ̀ ṣiṣẹ́ o. Ṣùgbọ́n ǹjẹ́ gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ fọwọ́ bà náà tán pátápátá lẹ̀ ń fọwọ́ bà? Ṣé ẹ̀ kí ń ṣe ní pé ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi ni? Ṣé ẹ̀ kí ń wò pé àṣẹ ti wá látòkè, ẹ jẹ́ àjò ẹ̀ lẹ̀? Ṣé eléyìí tí wọ́n bá sọ fún yín látòkè láti lépa ẹ̀ náà nìkan lẹ̀ ń lépa? Ẹ jẹ́ jọ gbé wò, ká gbé wò, ká yẹ̀ wò, ká yẹ̀ wò, ká rí i pé rokoṣo báyìí ni ó jọrí lójú gbogbo wa. Tèmi tí ń tòótọ́, mo mọ̀ pé olóye ẹ̀dá ọlọ́gbọ́n dorí ẹja mú gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé. Á sì mọ̀ mọ̀ nínú comment yẹn ní comment section bó ṣe rí lójú tiyín. Tèmi ni tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi o. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, mo mọ̀ pé ẹ ti wò ó lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wá fẹ́ kí ẹ fi kinní kan ṣe ìgbádùn lásìkò yìí, ìyẹn orin Àlàní Nightingale lélẹ́yìí tó jẹ́ pé ẹ máa fi jẹ̀gbádùn lọ lórí ètò. Ó pe àkórí rẹ̀ ní Hunter's Prayer. Hunter's Prayer. Màá fẹ́ kí ẹ gbọ́ orin náà bó ṣe máa dùn mọ̀rìn mọ́rin, ó ń gbádùn mẹ́mi o, ẹ̀yin ń kọ́.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni
máa sin.
Ọba dúró dè mí Jẹ́ ń bọ́ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi ta ló fa buké ló.
Ọmọ Yorùbá ló kọrin yìí o.
Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ̀ǹgẹ̀.
Eh?
Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé.
Ẹ lọ sí YouTube Alani Nightingale.
Kọ̀dà ìpalámọ̀là ogun.
Lórí IG, Instagram.
Alákọ̀wé ń ṣe ní tọ́jú ọdẹ wò. Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi. Ẹ wò, ẹ lọ sí IG lórí YouTube Alani Nightingale náà ni. Kẹ́ subscribe, kẹ́ follow ẹ̀ mbẹ̀.
Ẹ fẹ́ kí n gbé. Ọlọ́run má jẹ́ ń bá wọn fọ́mọ Ìbàdàn. Ìyá rẹ̀ dá lójúkùnrin wá ń kà.
Eh?
Bàbá rẹ̀ ń bẹ lóko tí ń rúpa kíká. Àǹtí abájọtẹ́ ọ̀rọ̀ kan fẹ́ yín lé. Ọ̀rọ̀ ní gbogbo ayé ńlẹ̀ ti kú tán o. Nísẹ̀yìn ẹ wá ti lé bọ́lé ká. Àtàtà ọlọ́rọ̀ méjì ń dáná lè mú sí. Àtùpà pàkúté sára ọ̀rọ̀ wa. Àbá máa yọwọ́ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Dàkún má yọwọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi. Ẹ̀yin náà kọ́ tiyín.
Yọwọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Má yọwọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi ooo. Eh?
Dàkún má yọwọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi ooo. Ah.
Dàkún má yọwọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi.
Bàmí má yọwọ́ rẹ lọ́rọ̀ mi.
Bàbá má yọwọ́ lọ́rọ̀ mi. Ọba òkè má yọwọ́ lọ́rọ̀ mi o. Má yọwọ́ rẹ lọ́rọ̀ mi o. Orin gidi ni o. Eh? Kànga. Ẹ wo instrumental yẹn gan, ẹ gbọ́ àwọn kìnìún yẹn ṣe ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ sí mi létí.
Bá mi má
Jọ̀wọ́ lọ́rọ̀ mi o. Ẹ lọ sórí YouTube Alani Nightingale, lórí IG Alani Nightingale, lórí gbogbo social media handle Alani Nightingale náà lẹ́tẹ̀ sí níbẹ̀ lọ́wọ́ kan. Tèmi tí ń tòótọ́ yóò máa ju wa ṣe. Ẹ share fídíò yìí fáwọn ẹlòmíì, ẹ lọ sí comment section, ẹ jájọ kájọ mọ ntẹ́yìn náà ní lọ́kàn. Ẹ subscribe tẹ́ bá ń wà fúngbà àkọ́kọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ comedy náà, ẹ má gbàgbé láti lọ síbẹ̀. Àwọn tó ń panilẹ́rìn ló wà ńbẹ̀. Àwọn àwàdà kẹ́ríkẹ́rí fún ìgbélárugẹ àṣà àti ìṣe wa nílẹ̀ Yorùbá náà ni. Tèmi tí ń tòótọ́, ẹ lọ síbẹ̀ kẹ́ sì share fáwọn ẹlòmíì bẹ́ẹ̀ ṣe ń wò tẹ̀ ń subscribe. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa tiwantiwa ni.
D Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. The Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.